On justice for Mohbad, my people, hey, hey, pikin wey say make im mama no hear, when e finally enter market, omo, even im mama wey dey anywhere go hear am, even im village people go follow hear am o. No be small matter dey ground o. Wunmi Cynthia Adebanjo dey have a message for you and Bella Shmurda. Karimo don come out o. Una remember say Karimo tell us say na movie na im she dey act, so na scene by scene na im she dey drop am. She don drop another one again o, another bombshell. Say she promise Wunmi Cynthia Adebanjo and Bella Shmurda. Hey, hey, make una come hear all the things wey she talk o concerning Wunmi and Bella Shmurda and the promise all together. But before then, I still remain una humble girl Kiss. I mean, dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. To my returning subscribers, you guys are the real G's. I can't and will never take you people's love for granted. Thank you, thank you, thank you for always supporting this brand. Make we gather, guys, make we watch am as e dey hot.
2021 now. Some people were saying 2021, they were saying 2022. Before he died, he had an issue with the NDLEA. I don't know if you guys can remember. Have you finished? Ìgbà tẹ́ fẹ́ máa lọ, ó send picture ojú ẹ̀ sí mark tó wà lójú ẹ̀, ó send ẹ̀ sí Mohbad. Mohbad tún padà wọlé, ó lọ bá àkè Mohbad náà, ó mú lára bàbá kì í gbọ́ kì í gbà. Èmi náà mo ní that spirit. Màá bá wọn tá tán síbẹ̀ o, màá bá wọn tá tán síbẹ̀, mi ní lọ síbi kankan, màá bá wọn tá tán síbẹ̀ o. Èmi náà ní that attitude. So Mohbad padà. Tí n bá parọ́, Wùnmí, já mi o. Wùnmí, tí n bá parọ́ mú ẹ, bó ṣe jáde lénìí, tó tara ṣàṣà, tó jòrwe tàti wèrè tèkúté lé, já mi. Mo máa sáré sọ kínní abẹ́rẹ́ lọ́la. Mo fẹ́ gbẹ̀yìn èèyàn wọlé fún bíi 30 minutes. Mo fẹ́ wọ bed kí n lọ sùn, mo ń ṣiṣẹ́ lálẹ́. Ẹ̀yìn ó ti sùn, ó ń hanrun gan pàápàá. So mo fẹ́ wọ bed kí n lọ sùn, but màá kàn bá yín sọ̀rọ̀ fún mi, màá gbé yín wọlé fún 30 minutes, then a máa sọ ètò kù lọ́la. Látọ̀la lọ, mo off. Bí ó ṣe rí nǹkan tó send sóun báyìí, wọ́n ti fílẹ̀ pé kó máa lọ o, because ó ní show ní Dubai lọ́jọ́ kejì. Àbí Dubai kọ́ ló ti ní show ọjọ́ kejì? Wùnmí, ó ní show ní Dubai ní ọjọ́ kejì. Bó ṣe send kinní yẹn sí báyìí, ó tún padà, ó tún lọ tákù àwọn NDLEA pé ó bẹ́ ṣe ṣe girlfriend mi kinní kan kíkan. Àwọn yẹn ń ṣàyàrí pé ọmọ táwọn ń wá gangan lélẹ̀, òun ló kọ́kọ́ ṣe kinní. Èmi náà ṣe jù bẹ́ẹ̀ yẹn lọ. Tó bá jẹ́ èmi náà, màá bá wọn po wèrè pé wọ́n wá mú àwọn boyfriend mi, màá bá wọn po wèrè. But that is not the bone of contention, bí àṣà Sister Bukky Jesse. But the bone of contention lọ́dọ̀ àwọn NDLEA ni pé there was no substance in the water tán fún Mohbad. Mohbad took the water from the table, he opened it, he drank it. Ìtókù tí ò mu tán, ó gbé féèyàn kan, ẹni yẹn mú, ẹni tó mú yẹn ló ju ike nù. Nǹkan tí Mohbad dẹ̀ complain kò ṣe nìyẹn, but they hit the gun on his head. So if you want to sue them, if the family want to sue them, they can sue them for hitting gun on his head, which shouldn't have happened. Ìyẹn lọ bẹ́ẹ̀. So ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ṣókí lórí ọ̀rọ̀ Naira Marley náà lálẹ́ yìí. À continue lọ́la. Naira Marley, Wunmi, there was a story where you said you were in the house, ò ń ṣe èékánná ẹ̀. Ẹni tó ṣòkánná fún ẹ ńjọ́ yẹn, ó ṣì wà láyé o. Why NDLEA were saying they were not the one? You You need to, when you type, you clarify. They were not the one to that give her what, give him water, or they were not the one that hit gun on his head. Please clarify. You were fixing your nails. The guy that fixed your nail, ó sì wà láyé that night. You said you saw someone with a gun tó gbébọn dání lójú window nígbà tó ń ṣe kanná.
Pé wọ́n fẹ́ wá attack ẹ̀. Mohbad was not with you then. That was the story you made up. And you said it
different after when you were asked about couple people asked you. You can't hear me, ke? Can you hear me? Yeah, you can't say Mo shouldn't have interfered. He was a good friend. Don't blame him. He was a, oh, if you say Mo shouldn't have interfered, then you should have blamed me too pé mi bá ti má dá sọ̀rọ̀ Wùnmí. Sọ̀rọ̀ Wùnmí tí mo dá sí kọ́ ló gbé mi débi tí mo dé. Ọ̀rọ̀ Zino tí mo dá sí ló fa tọ́fìlà dìbọn mọ́ lórí. Ọ̀rọ̀ Wùnmí tèmi dá sí ló fa tó fi ń drag mi tí gbogbo yín fi rí mi lọ́jọ́ tèmi. So don't blame people for the good deed tán ṣe. The truth of the matter, eh, you never see this kind of obsession. Ah, obsession ni o. Ìgbà tẹ́yìn ṣe tèmi, tẹ́yìn ṣe tèmi fún mi. Eh, bàbá àrà ló sọ pé nígbà tí kinní kan, ìgbà tó dó ń pariwo ẹnìkan ò gbọ́ o, àbí báwo ni bàbá àrà ṣe kọrin yẹn? Hmm? Ìgbà tí odó ń gúnyán, àbí báwo ló ṣe kọ? Ìgbà tí kinní kan ń pariwo. They are evidence I shouldn't be talking in the public. Where should I talk it? Where should I talk it? Where should I say it? Ẹ̀yin adviser ìsọnù ẹ tún dé. Hmm? When they were dragging me, doing all kind of stuff, eh? When they were bringing out super stories about me, how I got married to someone else's husband, how that guy was the one that sent me to the US, how my stepmother bewitched me. Olórí burúkú òòṣà yẹn gbé síta. Ògún ló máa pa ìwọ tó sọ pé super mò ń sọ mò ń wà obsess yẹn. Ẹ̀yin lẹ ṣe, ẹ̀yin lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀. Any story I will see, I will bring it out. Ẹ̀ ìgbà tó dóńgúnyán ẹnìkan ò gbọ́. Ìgbà tí kinní kan wá ṣe ariwo wá ta. Ó ti kú, àbó lọ sí ìrìn àjò, àbó ó lọ sórí òkè, orí òkè bíríbírí, òun ni ò jẹ́ kó gbọ́ nǹkan táyé ń sọ nígbà tó ń drag mi, tó ń gbé story jáde. Àti ẹ̀dúpẹ́ pé gbogbo story tó gbé jáde nípa tèmi fake ni, but tèmi ń sọ yìí authentic ni. Wùnmí, tó bá bí ẹ dá, tó bá bí ìyá láyà ẹ dá, tó bá bí ìyá lákù ìyá ẹ dá, ìwọ pé Sanmi ní kí Sanmi sue mi. Hmm? Ẹ odó wa ń gúnyán, ariwo wá ta. Mohbad was not the one that made it up. Kí ló wà lẹ́yìn orò tóró fi ń ké? Ṣebéèyàn ló wà lẹ́yìn orò tóyàn fi ń ké? Màá jẹ́ kẹ́ ẹ mọ̀ pé Wùnmí tẹ̀ ń wò yìí, ó lè mú orí èèyàn 10 báyìí kó fi gbára wọn. Bella, your eye go clear. Bella, ojú ẹ á bó. Hmm? Ojú ẹ ó sì máa bó. Mò ń gbọ́rọ̀ tiẹ̀ náà bọ̀ wá. Ọ̀ àìtí débẹ̀. Bella, ojú á bó, ojú á yán kó o tó mọ̀. Mo dẹ̀ mọ̀ pé o mọ̀, ṣùgbọ́n ojú á bó. Èmi ò ní kó má bàa kẹ́ má jọ bára yín ṣe pọ̀ o. Èmi ò ní kó má bàa ṣe pọ̀. Mi ò ní kó má ràn án lọ́wọ́. Mi ò ní kó má dúró tì í. Àjọṣepọ̀ tí mo mean pé mi ò ní kó má kẹ́ má jọ, kó má jẹ́ kó wá sọ́dọ̀ ẹ̀.
Mi ò ní kó má yẹ kó wá sọ́dọ̀ ẹ̀, but egungun, be careful, na express you dey go. So, ah, ó ti jẹ́ kí n gbàgbé nǹkan tí mò ń sọ sí. Kí ló tẹ́ máa máa type, tẹ́ máa máa distract èèyàn? Ẹ jọ̀ọ́, ẹ rán mi létí jàre. Ibo la stop sí? So, rán mi létí. Ibo la stop sí? I'm tired. Yeah, ò ń ṣe nail ẹ lọ́wọ́. Oníyàn kan gbébọn. Gbàtọ́ wọn máa bí ẹ́, different people bí ẹ́. Ẹni tó ń ṣe nails yẹn fún ẹ, ọkùnrin bọ́ mi ní dárúkọ ẹ̀. Tí n bá dárúkọ ẹ̀, ó dẹ̀ lè dárúkọ ẹ̀ náà kó lè mọ̀ pé mo mọ ẹni tí mo mọ nǹkan tí mò ń sọ. Thank you jàre. Mo ti sọ̀rọ̀ NDLEA tán, ọ̀rọ̀ Bella, ọ̀rọ̀ Naira Marley mo sọ. Ọ̀rọ̀ Bella tí mo ní mò ń gbé bọ̀, Bella kò ń ṣe pé Bella ṣàìdá o, ó ní one or two things. Kó kàn fi wà careful ni. Ọkùnrin lẹni tó ṣe nail fún ẹjọ́ yẹn. Ẹni báyìí. Please power tap o, power tap, power tap. Power tap, power tap, ẹ jọ̀ọ́ ẹ power tap, ẹ jọ̀ọ́ ẹ power tap. Èmi ò sá o, ó ti mọ́ èmi lára. Túwọ́ another story. Yeah, they are flagging. Why are you flagging me now? Ẹlẹ́ṣẹ̀ ń ságbà tí a kò lè. Why are you flagging me? Why are you flagging me? Eh? Why? Why are you flagging me? Kí ló dé tẹ̀ ń flag mi? Ṣé mi máa ń flag ẹ̀yin? Gbogbo ìgbà tẹ́ ẹ̀ ń ṣe show fún mi. Amẹ̀bọ gist. Iná o, jókòó tádé gbogbo yín, ẹ wá kọ́ títí yín náà kẹ́ wá gbé o. Wọ́n bá bí yín dá kẹ́ ẹ má kọ́ tiẹ̀. Wọ́n bá ti bí yín dá kẹ́ ẹ má kọ́ ti show yìí kẹ́ ẹ ṣí ẹ̀. Ẹ̀yin mi bá ń cut alẹ̀. Why? Please power tap. Give me flowers. Give me flowers. Give me flowers and power tap. Ẹ bá mi power tap kẹ́ fún mi flowers. Ẹ jẹ́ kí n tẹ́ àbíkẹ́lẹ̀. Okay. Eh? Ah. Thank you. So flag mi báyìí now. Kí ló dé tẹ̀ ń flag mi? Ṣé mi máa ń flag ẹ̀yin ni? Ẹ jẹ́ kí n kọ second page mi yẹn náà, kí lorúkọ ẹ o? Because lẹ́yìn show yìí wọ́n lè fẹ́ pull page mi down. Ẹ̀yin kan ti follow mi, ẹ jọ̀ọ́ ta ló rántí TikTok? Kí lorúkọ second page mi yẹn náà? Ah, kí ni mo fi kọ́ náà o? Ẹ kí n post ẹ̀ síbí báyìí. It's not Adediwura. It's not Adediwura. Ṣé Adediwura ni? Is it Adediwura? Eh, okay. Oh, you follow it. Please, can you help me post, type it? Ẹ bá ń follow Adediwura yẹn, wọ́n lè. Okay, ẹ bá mi follow Adediwura. Tí n bá bẹ̀rẹ̀ sí ní treat ọ̀rọ̀ yìí, lọ́sìn bá dé lọ́la.
Mo máa continue. So possible kan fẹ́ pull page yìí down. Ẹ follow second page mi. Wọ́n máa post ẹ̀ sí Instagram. Mi lè sọ púpọ̀ lórí ẹ̀ lálẹ́, mo kàn máa hint ẹ̀ fún yín. Tí n bá dé lọ́la, àwa continue, à sọ̀rọ̀ dáadáa lórí ẹ̀. So you called Mohbad and told Mohbad pé àwọn kan fìbọn, wọ́n gbébọn dání and all that. I'm okay, Sister Olúwanífẹ̀mí. Flag mi báyìí. Kí ló tẹ̀ ń flag mi báàgì mi? Flagging me. Stop flagging me. Ó yẹ gift mi flower. Flowers, please. Ẹ kí n sọ̀rọ̀ báyìí. Ó dà mí sọ́mọ báyìí o. They say make we no talk again o. Wọ́n ní ká má sọ̀rọ̀ o. You told Mohbad pé Naira send rán èèyàn sí tó wá gé èékánná tó wá ṣe èékánná fún ẹ. Wọ́n bí pé ṣé yẹn rí, because definitely èèyàn tó ń ṣe èékánná àtẹni tó ń ṣe èékánná fún, orí ìjókòó lẹ́yìn méjèèjì jọ máa wà. Pé ṣé yẹn ráwọn oníbọn? Wọ́n ní kò ráwọn oníbọn. Ah, Mohbad
What's wrong with this network now?
Or to farms with any one of them. I'm not doing it. But all I'm saying is that I will not inherit somebody else's at your own risk ni. If your enemy did not hurt me, automatically that person is not my enemy. Tẹ́nímì ẹ bá hurt mi ló di enemy mi. But enemy tiẹ̀ tí ò bá hurt mi, and you knew me, gbogbo yín mọ̀ mí, torí ẹ̀ lẹ ṣe fi gbogbo ọ̀rọ̀ yìí pamọ́ fún mi tẹ́lẹ̀. Ó ti wá dọ̀rọ̀ ta ní kí bàbá má gbọ́, bàbá ló wá ń bá wa yànnàná ẹ̀ báyìí, ìwọ àti Mohbad. He was nowhere. You orchestrated that shit. Ló orchestrated. It did not exist. That shit did not exist. You orchestrated it. Mohbad ti lọ pẹ̀lú àwọn parent ẹ̀. Nígbà tí Mohbad ṣì wà ní ọ̀dọ̀ Naira, wọn ò bí anybody dá kó fọwọ́ kan Mohbad. Ìgbà tí Mohbad kúrò lọ́dọ̀ Naira ló di pé wọ́n nà káàkiri. Ìgbà tó ti wá involve pé Naira fẹ́ pa òun, Naira fẹ́ pa mí, ló di pé ńgbà tó wá di pé wọ́n nà kiri, Naira wá ń wò, kò dá sí because Ṣé ẹni tó fẹ́ nà, ṣé ẹni tó fẹ́ pa ló tún máa lọ dá sí pé ẹ má nà án mọ́? Èmi ò ń gbà mí. So he was just looking at them from afar. Ọ̀rọ̀ Abẹ́òkúta o, ṣé o mọ̀ kẹ́ lọ sáró tí wọ́n sọ fún mi pé wà tí Mohbad lẹ́jọ́ lọ, Wùnmí ò lọ sáró. Mohbad, kí lorúkọ ọ̀rẹ́ Mohbad yìí ná? Àwọn ọ̀rẹ́ Mohbad kan, èmi ò mọ orúkọ àwọn guys yẹn. Àwọn ọ̀rẹ́ Mohbad kan jáde ní time kan báyìí tí ọ̀rọ̀ yẹn, nígbà tọ́rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀. Kí lorúkọ ọ̀rẹ́ Mohbad kan báyìí tó jáde? Ẹ jọ̀ọ́, ẹ rán mi létí. Maisi tó ní dread báyìí tó dúdú. Ṣóun ló wà? Ṣóun ni Maisi tó wà pẹ̀lú Very Dark Man? Is it Maisi? Please say yes if it's Maisi. Say yes. Yes, okay, that one. Bàbá Maisi káàkiri, ṣé Darosha ò tẹ̀lé wọn lọ ṣá? Mohbad, ẹ̀yin tẹ́ lọ sí Abẹ́òkúta lárò, èmi tí mo ní kẹ́ lọ sáró lélẹ̀, o ò tó sọ síta pé ẹ̀gbọ́n ẹ̀, o ò sọ fáwọn olórí burúkú tó ń gbèjà ẹ̀, o ò dẹ̀ sọ fún wọn pé o lọ ọkọ ẹ̀. Ọjọ́ 3 ni Mohbad lò láàárọ̀. Wunmi, don't play. Wunmi, don't play. Ashana, don't play. The more you keep coming for me with your bloggers, ẹ jẹ́ wòtòwòtò lọ́wọ́ mi. Ẹ̀yin jáde, ẹ fẹnu ara yín sọ, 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 ẹ fẹnu ara yín sọ. Ẹ kí ló dé tẹ́lá ń fọwọ́ kékeré gbá ńlá? Wùnmí, kí ló dé tí wà táwọn blogger ẹ̀ tẹ́ wá ń fọwọ́ kékeré gbá ńlá? And we have asked Wunmi. Wunmi said she doesn't have anything on her. Wunmi said she doesn't have anything on her. Wàá mọ̀ pé mo ní mẹ́wàá on you. Someone said, why didn't she go with her husband? Àwọn ẹbí ọkọ ẹ ti lé dànù. Wọ́n, as a matter of fact, nígbà tó dé láti NDA, lọ́tàdé láti Abẹ́òkúta, ó kàn ń jẹ́ ti ṣeré, ó jọ pé woman beater ni ẹ́. Tó bá obìnrin tó ọkùnrin tó bá ti ń ṣọ́nà obìnrin, you are a woman beater, and I know you are married now. You need to stop that act. Tó o bá rẹ́ni kìlọ̀ fún ẹ, stop that act. Stop beating women. Darosha, màá sọ tí Wunmi fún, má ever gbé ọwọ́ ẹ sókè kó o gbá Wunmi létí mọ́. Má ever nílé ayé ẹ kó o gbá Wunmi létí mọ́. Má ever nílé ayé ẹ kó o gbá ìyàwó tó gbé sílé létí. Don't beat women. You are a woman beater. I don't care nǹkan tó bá ṣe fún ẹ, ẹ lé dànù. Ẹ lé dànù. Tí nǹkan tó bá ṣe fún yín ò dá, ẹ lé dànù kó lọ pa àwọn òbí ẹ wá. Don't you ever raise your hand and beat Wunmi. Don't you ever ever raise your hand and beat your own wife, because nǹkan tó bá mú ẹ tó ti ń ná ìyàwó àbúrò ẹ bẹ́ẹ̀ yẹn, wàá máa ná ìyàwó tó gbé sílé. Ṣé wọn ò sọ fún ẹ lé ni? Àwọn wọn ò sọ fún ẹ pé kò dá kọkùnrin máa ṣíwọ́ nu obìnrin ẹ? Don't be a woman beater.
Ọkùnrin tó bá ń na obìnrin, coward ló ń pe irú ọkùnrin bẹ́ẹ̀. Ọkùnrin tó bá ń na obìnrin, kò sóko ń di ọkùnrin bẹ́ẹ̀. Obìnrin tóun náà yẹn, ọkùnrin lòun lásìkò yẹn. Ìwọ ọkùnrin tóun na obìnrin ni ẹ́, because kò sí bó ṣe lè jẹ́. Agbára mélòó lobìnrin ní tóun na obìnrin? Why do you enjoy beating women? Is that how you beat your own wife too? Don't be a woman beater. That is not right. Nítorí pé mò ń sọ̀rọ̀ sí Wùnmí, kí n má yọ tiẹ̀ fún ẹ, máa yọ tiẹ̀ fún ẹ. Stop beating women. Stop beating women. I'm going to say it to you. Don't raise your hand on women. It's not okay. And I'm not going to support it because I'm talking to the crowd. And even if I'm not on camera, I will not support any man. Yeah. Okay. Now, ṣẹ́yìn ni Darosha ni? Ṣẹ́yìn ni Darosha ni? Lórí burúkú ni ẹ́ o, Louis. I can slap her. Mo dẹ̀ sọ, mo gbá etí ẹ̀, mo gbà náà nìyẹn. Ṣọ́kùnrin lèmi ni àbí obìnrin ni nà? Àbí ṣọ́sọ́ fún ẹ pọ́kùnrin ni mo gbá létí ni? Olórí burúkú ni yín sẹ́, olórí burúkú ni yín. À ń sọ̀rọ̀ pé ọkùnrin na obìnrin, òun sọ ìyálà ìyá ẹ, olórí burúkú ẹran ògún, olórí burúkú ọmọ àlè, ẹ̀yin ọmọ ẹran. Mo rò pé ẹ̀ ń stream mi lọ́hùn-ún ni. Ṣé stream ọ̀hún yẹn ò tó fún yín? Ẹ tún wọlé wá, ẹ̀yin olórí burúkú. Ọ̀rọ̀ mi ló máa pa yín. Ẹ ní mi ò sùn, Kàrímọ́ ò sùn. Ẹ báwo lẹ ṣe mọ̀ pé mi ò sùn? If you máa lọ sí other people's life, that means you also, you are not sleeping. So let's continue jàre. And I mean, change the topic. Change the topic torí wèrè kan, change the topic tí mo ọlọ́run TikTok mi jẹ́ o. Ẹ mercy mercy, I should change my topic. Ẹ mercy mercy, I should change my topic because of àwọn olórí burúkú kan. You better continue flagging. Ẹ̀yin ẹ máa flag, àwa máa continue tapping. Continue flagging, we will continue tapping. Darosha, be the same thought tó wà ní, I'm telling you this for free, the same thought tó wà nínú ìyá Mohbad tí interviewer record, that same thought ló wà nínú every other members of the family. Ìyá Mohbad sọ síta, the same mindset tí ìyá Mohbad ní ní every members of the family náà ní. Ṣẹ́gbọ́n tó sọ pé Blessing will still talk, that my sister-in-law will still talk, Adura will still talk, brother-in-law will still talk. Ṣóyè yín? The same mindset everybody náà ní, but one, yes, about Wunmi. So she didn't go to wọ́n lé wèrè dànù, wọn ò jẹ́ kó tẹ̀lé Mohbad lọ sí Abẹ́òkúta yẹn o. Kò bá wọn lọ o. Bàbá lọ. Bàbá, kí lorúkọ bọ̀bọ́ yẹn again náà? Maisi àbí ṣé Maisi? Bàbá Maisi, Mohbad, yeah, bàbá went to Abẹ́òkúta. That arrow, bàbá went with Mohbad. Tí bá ṣàparọ́ mi ni máa dárúkọ àwọn tí mò ń dárúkọ ẹ̀. They went. Mohbad lu ọjọ́ 3 ń bẹ̀. To pick her call. Ọjọ́ 3 yẹn, ó fẹ́ẹ́ dákú láàrin ọjọ́ 3 yẹn tí wọ́n jẹ́ kí yẹn gbé kọ̀lẹ̀. Wọ́n ṣáà lọ, wọ́n fún treatment, ó dé. Àwọn nǹkan yẹn náà, àwọn symptoms yẹn náà ṣì ń ṣe.
Ẹ jẹ́ kí n gbẹ̀yìn èèyàn sókè fún 30 minutes. I continue lọ́la because 30 minutes. These stories are not new. Orí yín ti burú. Kò new. Ibo ló ti wà ń ta tí ò new? Ibo ló ti wà ń ta tí kò new? Ìyá aláyé bàjẹ́. Ẹ tó bá tí tèmi. Is it your mouth? It's my mouth. Request if you want to talk. Tẹ́ bá dẹ̀ fẹ́ gòkè, a máa sọ èyí tó kù lọ́la. But ó pọ̀ ńlẹ̀ gan, Wunmi, ó pọ̀ ńlẹ̀ bíbà, o ò ní lè wò tán. Send your request, please. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ fún bíi 30 minutes kí n tó wọ bẹ́ẹ̀dì. Ẹ kalẹ́ o, ẹ sọ̀rọ̀ náà. Power tap o. Mrs. Adépéjú. Mrs. Adépéjú.
Ó dáhùn, ó dáhùn mi jẹ́.
Ẹ sọ̀rọ̀ náà, tó ẹ fẹ́ sọ̀rọ̀ lẹ́tẹ̀. Má.
Ìgbà tó yẹ pé ẹ tí sọ̀rọ̀ tán, ẹ ti ní tó bá dọ̀la, ipe ẹ máa sọ yìí tó kù, so fẹ́ kẹ́ lọ rest, kẹ́ lọ sùn, ẹ ti gbọ́. So tó bá dọ̀la, ẹ rí pé wọ́n flag ẹ̀ gan, wọn tí ẹ jẹ́ ká gbọ́ dáadáa. So tó bá ti dọ̀la, ẹ má worry, then à lọ follow the other one yẹn, à lọ follow, ẹ ti gbọ́. So
Ọmọ ẹran ni wọ́n. Ọmọ ẹran ni wọ́n.
Wọ́n flag ẹ̀ gan, wọ́n flag ẹ̀ gan, ó kàn cut ni, ẹ máa, wọ́n máa gbọ́ díẹ̀, wọ́n ò ní gbọ́ díẹ̀, wọ́n máa gbọ́ díẹ̀, wọ́n ò ní gbọ́ díẹ̀. Wọ́n flag ẹ̀ gan, ṣó yé yín? So ẹ má worry, ẹ pẹ́ lọ bí iṣẹ́ lọ sùn.
Bọ̀ṣẹ́ ẹ gbọ́ ṣá. Ṣé ẹ gbọ́
À ń gbọ́ díẹ̀ díẹ̀, ó cut, ẹ̀hẹ̀, ṣe ẹ̀, à ń gbọ́ díẹ̀ díẹ̀, ó cut.
sọ̀rọ̀? Máa tún wá tún sọ ní báyìí.
Ẹ má worry, ṣe bẹ́ẹ̀ lọ sùn, ẹ má worry, nítorí ibi iṣẹ́ tẹ̀ ń lọ lọ́la. Ẹ má worry, kò sí problem.
Ẹ ṣé, Ọlọ́run á ní.
A wà pẹ̀lú yín, gbogbo wa wà pẹ̀lú yín lágbára Ọlọ́run, pẹ̀lú àdúrà, pẹ̀lú gbogbo ẹ̀. A wà pẹ̀lú yín, kò sí problem lágbára Ọlọ́run. Ọlọ́run á wọ àwọn ọmọ yín, á dá wọn sí lágbára Ọlọ́run, wọ́n á dàgbà, wọ́n á dògbó. Wọ́n á dàgbà, wọ́n á dògbó, wọn ò ní ṣe ẹsẹ̀ gbé, wọn ò dẹ̀ ní ṣe ẹsẹ̀ kọ lágbára Ọlọ́run.
Jésù. Àmín Jésù.
Lágbára Ọlọ́run, Ọlọ́run máa wà pẹ̀lú yín lágbára Ọlọ́run.
No, in the meantime, I'm not forcing you o.
Á wà pẹ̀lú ìdílé yín.
I'm not forcing you. But I'm not forcing you. Don't inherit someone else's enemy. Hmm? Náírà fẹ́ pa mí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Wasn't true. It wasn't true. If you don't want to show love to Naira Marley, so be it. I'm not forcing you, but I'm bringing it out went down at the time. Torí ńgbà Kàrímọ́ ti sọ pé kinní kan kinní kan lẹ́yìn show yìí tí n bá sọ at the time. Torí ńgbà yẹn máa sọ pé, ah, Kàrímọ́ ti sọ pé kinní kan kinní kan lẹ́yìn show yìí tí n bá sọ nǹkan tí mo fẹ́ sọ tán, tó bá wá fún mi wò, màá wá fún yàrá ìyá ẹ̀. So you can't hear me kẹ̀? Ṣé wọ́n tún flag ní báyìí? So can you hear me, please? So what I'm saying, please let me know if you are hearing me. Say yes if you can hear me. Please say yes. Tẹ́ ẹ bá sọ pé náírà gbowó fún mi, àpò ṣaka, ẹ́ àpò ṣaka ńlá ló fi gbowó fún mi, tó bá jẹ́ nǹkan tẹ́ fẹ́ sọ nìyẹn. I'm not forcing you, but I need to let you know what happened.
If you want to show love to Naira Marley, show love to Naira Marley. If you don't want to show love to Naira Marley, that is your own decision. But I'm not forcing you to go and show love to Naira Marley by force. And I'm not saying don't show love to Naira Marley. But ẹ tẹ̀ ẹ́ jẹ́jẹ́. Ẹ tẹ̀ ẹ́ jẹ́jẹ́. Ṣé ti gbọ́? Don't inherit someone else's enemy because there is more to it. Hmm? And the same Maisi that was a snitch, eh? The same Maisi that was a snitch went with him to Abẹ́òkúta. Bàbá ṣàwà ń bẹ̀. Tó bá dàbí irọ́, ẹbí bàbá pé ṣé Maisi tẹ̀lé Mohbad lọ sábẹ́. Ó ní album kan tó ṣe recently kó tó kú tó dárúkọ Maisi. Ẹ̀yin ní I should tap my screen. So ẹ̀yin wo lẹ mọ orúkọ orin tó ṣẹ̀ṣẹ̀ kọ yẹn tó dárúkọ Maisi nínú ẹ̀? Mò ń fún yín láwọn instances yẹn kan because later, before he died, òun àti Maisi wọ́n make up papọ̀. Ó kù sátà tó máa kú yẹn, òun àti Maisi papọ̀ padà. So mo ti sọ̀rọ̀ nípa Maisi, mo ti sọ̀rọ̀ nípa Náírà. Ó dà pé Maisi yẹn náà wà níbi NDLEA yẹn. Maisi náà wà níbi NDLEA. So they were all in that trouble together. Hmm? But a máa sọ gbogbo ẹ̀ lọ lọ́la. Like I said, mi ì sọ pé nínà yẹn ò ṣẹlẹ̀ o. Nínà ṣẹlẹ̀, but the idea of wọ́n rányàn sí òun àbí nǹkan kan did not happen. You, this pretty pretty something tó wọlé yìí, mo máa block ẹ. Mo wá bí mo ṣe fẹ́ block ẹ. Ẹlẹ́fà ni ẹ. Don't come to my show. So bí yẹn ṣe rí nìyẹn o. Mò ń jẹ́ kó yé yín pé ẹ ẹ̀ mọ ẹni tó tẹ̀ ń bá ṣiṣẹ́. Ẹ̀yin ọmọọṣẹ́ àṣànà, you don't know the type of person. Fake page tí Wùnmí ní, fake page tí Wùnmí ní ó tó 100. Wùnmí ó ní fake page tó pọ̀ gan tó fi ń káàkiri, tó fi ń drop info kiri kọ́kọ́ ẹ̀ tó kú gan. Ó ní fake page. Mary, Mary, ah, kí ló kọ surname Mary o? Mary, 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 ah, kí lẹ ṣe fún mi? Kí lẹ ṣe fún mi? Ẹ kí máa ń bú mi àbí? Ẹ kí máa ń bú mi, ẹ máa ń bú mi nà. Mo mọ ìpín mọ gbogbo ẹ̀yin tẹ́ máa ń bú mi. Mary Jẹ́gẹ́dẹ́, Mary Jẹ́gẹ́dẹ́, roommate Wùnmí ní ẹ. Ẹ jọ lọ sí Taswed ni. Ó dẹ̀ mọ bó ṣe ń lọ. Mary Jẹ́gẹ́dẹ́, èmi Àyìnkẹ́, tẹ́yìn bá jẹ́ Àyìnkẹ́, èmi náà ń já kànkẹ́ abẹ́ jọra ni. Ẹ jẹ́ n wò. Ah, ẹ jẹ́ n wò. Ẹ̀yìn bọ́ ẹ jọra pẹ̀lẹ́ ẹni yẹn o. Mo sì ń ṣọ́ ẹni yẹn, mò ń ṣọ́ ẹni yẹn. Ẹ̀yin kọ́, mo ti wo DP yín, ẹ jọ jọra. Bóun náà ṣe lélẹ̀, wá dà pé ó dé, ó dà pé òun dé kinní ìjáàb. Background yín yẹn dàbí pé ẹ̀yin ò dé ìjáàb. Mo sì ń wá ẹni yẹn, máa block ẹ. Ẹni yẹn máa ń lọ sọ́dọ̀ bọ́dá Láti. Ẹ̀yin náà, mo bá yín pàdé lọ́dọ̀ bọ́dá Láti lẹ́nu. Ṣe bẹ́ẹ̀ wà lọ́dọ̀ bọ́dá Láti láàárọ̀ yìí? Pretty cool, eh? You are on bọ́dá Láti show, right? Mary Jẹ́gẹ́dẹ́, you know a lot, àbí? Yeah, I saw you on Bọ́dá Láti show. Ah, and you are masking it.
Ó jóye agbọ́mọjó lọmọ ń mojú. Make dem drag you, Mary Jẹ́gẹ́dẹ́. Ṣọmọ pé mo mọ̀ ẹ́, ó dẹ̀ mọ̀ mí, àbí bẹ́ẹ̀ kọ́, Mary Jẹ́gẹ́dẹ́? Wọ́n la gbọ́mọjó mọ́ mojú. Sẹ́rékodé, àwọn ẹlẹ́sẹ̀ òsì méjì dédé. SU, fake SU, Mary Jẹ́gẹ́dẹ́, wàá máa ṣe bí SU, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ́ kò ẹ́ Wùnmí, kó lè yẹ kó lè pọ̀ létí ẹ̀, Bukola, Mary àtàwọn twins yẹn, àbí bẹ́ẹ̀ kọ́? Mary Jẹ́gẹ́dẹ́, ó mọ bó ṣe ń lọ, but bóyá torí ó jẹ́ SU ló sì ṣe ń joyè agbọ́mọjó lọmọ mojú. Big aunty pẹkẹlẹmẹs, sisi pẹlẹbẹ, Tafawa Balewa, gúdígudì. Ṣé ẹ mọ gúdígudì láyé ìgbà yẹn? Orange wrapper ló máa ń wà báyìí, ó pẹlẹbẹ báyìí. Ta ló rántí gúdígudì? Ṣé gúdígudì ṣì wà Nàìjíríà ṣá? Ṣé gúdígudì ṣì wà Nàìjíríà? Bí Mary Jẹ́gẹ́dẹ́ ṣe pẹlẹbẹ nìyẹn o, kò níwájú kò lẹ́yìn, àfi bíi ti gúdígudì pẹlẹbẹ. Sórí, if you are not careful, Mary Jẹ́gẹ́dẹ́, ẹ. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ kí n lọ sùn. Ah, gúdígudì.